Bàbá, ẹ bóde o.
Jẹ̀bi ọ̀rọ̀ kò yọ.
Bàbá.
Iná mọ̀ Gorí ilé o.
Ẹ bóde. Ayé yín bàjẹ́ lónìí.
Fẹ́jú tótó. Ẹkùn tágìrì péra ẹni.
Ọlálọ́mí.
Bàbá.
Kí ló mú ọ? Kí ló ṣe ọ́ tó ń pariwo lé mi lórí?
Ẹ ṣe ní rí mi, ẹ rí pógun èṣù ti borí yín. Èmi wá bí ẹ wá fà mí tẹ̀ǹtẹ́ lọ́dọ̀ rẹ yín. Ọlọ́run tiẹ̀ ló yọ mí lóru gànjọ́ tí mo lọ rèé gbé kinní ọ̀hún lẹ̀. Ká ní kinní kan yọ sí mi tó sá mi kinní lójú, òkú ò bá di méjì. Ẹ gbọ́ o, ẹ̀gbọ́n mi ti kú.
Irọ́, irú ikú wo ló pa ẹ̀gbọ́n rẹ̀?
Ikú jẹ̀jẹ̀ ni.
Ikú jẹ́njẹ́. Ṣé ikú tó wá paládìẹ tó yọ pélé wúrẹ́? Ikú tó pa bàbá ẹ̀ náà nù. Ikú jẹ̀ǹjẹ̀ǹ. Dúró, ṣé ikú jẹ̀ǹjẹ̀ǹ wà ní? Jẹ̀ǹjẹ̀ǹ. Síbẹ̀ náà, ètùtù tí a ní kó o gbé, ṣé o ò gbé ni àbí wọn ò gbé tutù lọ́ọ̀rẹ́?
Èmi ò mọ̀. Ńgbẹ́ ni gbé tutù kí n lọ rèé gbé tutù kalẹ̀, mo sì gbé kalẹ̀. Èmi tẹ èmi máa ní tí ó gbà. Ẹ mọ̀ wá gbọ́ o, aburú tí ó ṣẹlẹ̀ sí pọ́n mọ̀lẹ́bí yóò ní ká.
Ọ̀rọ̀ yìí ta kókó.
Ẹ̀yin olórí ibú.
Wà ní àyín.
Kò ní dáa fún mi.
Òṣù ó pàdé.
Ẹ ò bóyá ṣe pàkọ́ gẹ́gẹ́rẹ́ bí òde ìsìn. Ọwọ́ rẹ̀ sì rí bí òrù táwọn ìkíní ẹ̀yìn ọmọ òwú táwọn alágbẹ̀dẹ máa lò. Ẹ bí ṣe ń yí lọ bí òrù kànga olòṣì, ó rí bí ẹlẹ́dẹ̀ gàn. Ká yí ọ kò tún ní.